Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti tó tẹ́tí mọ̀ wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Ó tún wá gbẹnu tán báyìí o. Wọ́n ní àwọn láabi yìí tún ti yá lu ìlú Èkìtì. Wọ́n ní kò ń ṣe kékeré rárá o. Èyí tó tún wá ṣe ni láàánú bẹ́ẹ̀ ni pé wọ́n ní bọ́n ṣe ń jà fún àwọn èèyàn yìí lórí pé ká gba ilẹ̀ wa padà lọ́wọ́ àwọn Fúlàní ajínigbé agbénipa yìí, àwọn kan tún yìí wọ́n tún yìí ń lọ, wọ́n ní wọ́n ti ń lọ report page Bàbá Èkìtì lórí pé wọ́n ń sọ lórí ọ̀rọ̀ bí àwọn ajínigbé àti ajínipa ò ṣe jẹ́ ká gbádùn ní ilẹ̀ Yorùbá, lórí ọ̀rọ̀ bọ́n ṣe ń jàjàgbara láti gba ilẹ̀ wa. Èmi ò wá mọ àwọn tó wà nídìí iṣẹ́ yìí o, bóyá àwọn tó gbowó lọ́wọ́ àwọn Fúlàní ni àbí àwọn tó ń gbẹ̀yìn bá Fúlàní ṣe. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu Bàbá Èkìtì.
Ọyẹ́ wá tààràràràrà, ọ̀nà tó wá tó láti Ìkọ̀lédè ìlú Péjú, ṣe mọ̀ pé láti Òmùò, tẹ́ bá ti kó lómùò, Kogi State lẹ́wọ̀ lọ́yẹ́. Tẹ́ bá ń bọ̀, tẹ́ bá ti kó lómùò, tẹ́ dé Ìkọ̀lé, ẹ̀ dé Ìtàpá, dé Ìtàpá ní Ọ̀rìn ìlú Péjú. From ìlú Péjú to Oyè Èkìtì straight ní ẹ̀ níyà. Ẹ̀yin ọmọ Yorùbá, mò ń sọ pé inú ewu la wà. Ọ̀pọ̀lọpọ̀ ní kágbẹ́nu dání, bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ń fẹ́ ná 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 ń wọ́ ọ̀nà láti dojú iṣẹ́ ara wọn bolẹ̀. Ẹni pé mo ṣe program lẹ́lọ́ ẹ̀kan, wọ́n ń fún mi ní wọ́n nípa àwọn kan rí kọ́ wọ́n report page yìí. Yóò bá ẹja fúnra o, ẹja fúnra o. Ẹ̀yin ará ìlú Oyè Èkìtì, ẹ má ṣàṣùpíye o. Ara ń tàbí pariwo látijọ́ ẹni pé ẹ tètè ẹja fúnra. Ọ̀nà àbáyọ Olódùmarè ó ti là ń lẹ̀ fún wa. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ wa ó dàbí ajá tó máa sọnù tí ò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Ọlọ́yẹ of Ọ̀yẹ́ land, gómìnà ìlú Èkìtì, Èkìtì State, gbogbo ẹ̀yin ọmọ Èkìtì pátápátápátá, ọ̀nà yẹn náà ni, ọ̀nà yẹn náà ni lẹ máa tọ̀, tẹ́ máa tọ̀ lọ́dẹ Ìkọ̀lé, tẹ́ máa fi kọjá Ìkọ̀lé sọ̀hún, ìlú tó ti pa àwọn ọba méjì. Ẹ̀yin ará Ìkọ̀lé, ẹ kíyè sára. Ẹ̀yin ará Ìkọ̀lé, ẹ̀yin ọmọ Ìkẹrẹ́ náà, ẹ kíyè sára o. Adó Èkìtì, ẹ kíyè sára. Ọ̀yẹ́, ẹ kíyè sára. Àtẹ̀yin gbogbo ìlú tó wà lẹ́kìtì pátápátá, à ń sọ fún yín pé àwọn Fúlàní yẹn ti bò wá mọ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ò ríro. Ẹni tó fún mi ní information yẹn láìpẹ́, ó ní àtọmọdé àtàgbà, àdáná mú káàkiri náà. Iṣẹ́ wo làdá máa ṣe lójú AK-47? Ṣẹ̀bẹ́ ẹni ẹ bá lórí ọ̀fẹ́ àti súnmọ́ lẹ́ máa lẹ́fẹ́ ṣáládàá. Ṣẹ̀bẹ́ ẹni ẹ bá lórí ọ̀fẹ́ àti pakurumọ́ lẹ́ máa lẹ́fẹ́ ṣáládàá. AK-47 òkèrè ẹ̀ẹ́dẹ́gbẹ́ wọn àti ìjà padà ò ní Ọ̀yọ́ State. Another record, ẹni tó jí gbé wọn àti ìdápadà. Ìyẹn la sì rán lọ́wọ́ náà tún pè pé tí ń bá rí n tó ṣẹlẹ̀ ní Oyè Èkìtì náà, pé àtọmọdé àtàgbà, àdánámúdání káàkiri. Àmúní àdàbí tí bó ṣe wọ́n ń ṣọdún Ògún ni, kì í ṣe time tó ń ṣọdún Ògún rèé. Lásìkò tó bá fẹ́ máa jẹṣu lèkìtì máa ń ṣọdún Ògún. Wọ́n léyìí tí kò lọ́rọ̀ ọdún Ògún, wọ́n ń jí wọ́n ń gbé ni o, pé àwọn kidnapper ló ti wọlé o. Mo ní kidnapper bíi bó àbáwọn ọmọ méjì kékeré méjì ń jà fúnra wọn. Wọ́n ní rárá, àwọn Fúlàní ló wọlé. Ó dàbí pé èèyàn bíi méjì náà ti jí gbé. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn, ó máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí máa lẹ́yìn àjàǹtí ele. Ẹni abáwí fún ọba jó gbọ́, ó máa lẹ́yìn o, ó máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí máa lẹ́yìn àjàǹtí ele.
Torí ajá tó máa sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Ó máa lẹ́yìn, ó máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí máa lẹ́yìn àjàǹtí ele. Ó ti pẹ́ tí mo ti ń sọ pé ẹ má jẹ́ adé adọ́run òótọ́. Ẹ jẹ́ ká mọ̀ kí gbogbo ọmọ Yorùbá ní lọ́kàn wọn pé inú ewu la wà. Tí a bá sì ń jẹ́ Nàìjíríà, tí a bá sì rẹpẹtẹ sínú Nàìjíríà, it will give the Fulani access to do whatever they like in our land. Don't let deceive us again. We are one. We are not one. Ṣé ìran Yorùbá lè ṣe ohun tán ṣe ní ilẹ̀ wa, ìpayà, ìbẹ̀rù, ìpayín kéke tán dálẹ̀ nílẹ̀ Yorùbá? Ṣé Yorùbá lè dánrú ẹ̀wò lọ́dọ̀ wọn lọ́hùn? The answer is no. The answer is no. Wọ́n sọ fún wa wípé àwọn ló ní ilẹ̀ jù, pé 75% landmark of Nigeria belong to them. Inú 75% yẹn ni wọ́n lè dúró sí o. Bóyá 15 ní tilẹ̀ Yorùbá, 15 náà tó fẹ́ gbà wọ́n wa lọ́wọ́. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, tó bá tiẹ̀ ní ẹ̀ṣẹ̀ kan táwọn bàbá wa ọ̀ṣáájú ṣẹ̀yìn, ẹ̀ẹ́dẹ̀ jẹ́bùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀ kẹ́ ẹ má jẹ́ kí Fúlàní ó borí wa. Dídákẹ́dẹ́ dákẹ́ yìí ó léwu. Bàmí Èwí Adó, ọwọ́ ajérò, òré tọ̀tún, ẹlẹ́kọ̀lé ọ̀fẹ́ kọ̀lé land, Bàmí Olúkẹrẹ of Ìkẹrẹ, Ògògà of Ìkẹrẹ land, Bàmí Onílàwẹ̀ of Ìlàwẹ̀, Oníyì of Ìyìn, ẹ ti dákẹ́ jù. Dídákẹ́ tẹ́ ẹ dákẹ́, he give these people authority, ó fún wọn ní àṣẹ, give them power, agbára láti máa ṣe tó wù wọ́n ní ilẹ̀ Yorùbá. Nígbà tó jẹ́ pé ẹ̀yin àgbààgbà tí Ọlọ́run ọba mi kó àkóso ilẹ̀ Yorùbá lé lọ́wọ́, tó kó àkóso gbogbo Èkìtì lé lọ́wọ́, ẹ dákẹ́. Ẹ lè ṣe mítì pẹ̀lú Ọ̀jájá Ọọ̀ni of Ifẹ̀ níbi tó orísun wa ti wá, pé ìran Yorùbá à ń bleed lọ́wọ́, internal bleeding. Ọ̀pọ̀lọpọ̀ òbí tó ní ọmọ ní Ọyẹ́ náà, Federal University ló wà lọ́yẹ́ o, ọkàn wọn ò ní balẹ̀, tàdátàdá náà rìn káàkiri, ọkàn wọn ò ní balẹ̀ nígbà tí Ọyẹ́ ti gbàlejò ọ̀ràn, tàbí kí sọ pé àlejò ọ̀ràn wọlé tọ̀ Ọyẹ́, ó wá kú ọ̀nà tí wọ́n fi lé wọn jáde. Tó bá jẹ́ pé ń tà látijọ́ yìí àtijọ́ jọ fọwọ́sowọ́pọ̀, á ti flush àwọn wọ̀nyí kúrò ní ilẹ̀ wa, ilẹ̀ wa ó ti ní ìsinmi, ilẹ̀ wa ó ti ní ìfọ̀kànbalẹ̀. Ẹ̀yin kábíyèsí ilẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yín, ẹ má wá ìtura tẹ̀yin nìkan, ìtura ìlú tẹ́ ẹ jọba. Èèyàn á máa fowó ra ipò, èèyàn á máa fowó ra lé, èèyàn á máa fowó ra mọ́tò, ṣùgbọ́n wọ́n ń fowó ra ọjọ́ orí. Ọjọ́ orí la dẹ̀ ń pè lágbà. Ẹ̀yin tá a mọ̀ ní àgbààgbà ní ilẹ̀ Yorùbá, ẹ má wá ìtura ti ẹ̀yin nìkan, ẹ jẹ́ kí ìtura àti ìfọ̀kànbalẹ̀ Yorùbá ó jẹ yín lógún. Tí ìtura àti ìfọ̀kànbalẹ̀ Yorùbá bá jẹ yín lógún, àrà tí Fúlàní ń dá ní ilẹ̀ wa, wọn ò ní rí dá o. Àrà tí ilẹ̀ wa yìí, wọn ò ní rí dá. Mo rẹ́ni tó ti pè mí lẹ́ni náà pé wọ́n lé o padà lọ́nà oko, pé Ọlọ́run ló ní kó mọ̀ máa pé tó bá jẹ́ pé ìgbà tó ń gbé mọ́tò lọ sóko ni ibẹ̀ náà bá pa òun sí.
Ibẹ̀ pé ọ̀kadà yẹn bó ṣe rí wọn báyìí pé wọ́n ju àdá wọn yẹn bí pé kó mú ọrùn bọ́lẹ̀ tó ń bẹ̀rẹ̀, òun gbé machine yẹn ti láyà. Bó ṣe ṣubú lòun ṣe lórí ọ̀fẹ́ àti yí machine yẹn padà tó ń sá lọ mọ́ wọn lọ́wọ́. Ní ilẹ̀ Yorùbá nìyẹn o. Ṣé tẹ́ bá lé wa kúrò ló nínú oko wa, tẹ́ lé wa kúrò nínú reserve wa, tẹ́ bá tún wá lé wa kúrò ní ilé, ṣé wọn ti gba ilẹ̀ wa lọ́wọ́ wa? Ṣé wọn ò ti ṣàṣeyọrí lórí ilẹ̀, lórí ayé wa? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ má wá ìtura tara yín nìkan sẹ́. Gbogbo lọ́balọ́ba, ẹ má wá ìtura tara yín nìkan. Ìtura ìlú tẹ́ ẹ jọba lé lórí, ìtura àwọn tẹ́ tó ń tẹ̀lé yín kiri. Tá bá máa pè wọ́n ní ọba Yorùbá, tá bá máa wí wọ́n ní ọba Yorùbá, ọmọ kóòtù òjíire, torísun wọn jẹ́ Ilé Ifẹ̀. Àwọn yẹ kẹ́kẹ́kẹ́ ló yẹ kẹ́ wá ìtura wọn. Mo ti sọ o, mo ní ìlú tó bá ti tú, ọba abẹ yìí níyì mọ́ o. Ìlú tó bá ti gbà kí ọ̀tá ó tú òun, níjọ́ tí ìlú bá ti tú lọ́ba bẹ́ẹ̀ di yẹ̀yẹ́. Lórí adé tán ń pè sìn, lórí adé tán ń wárí fún, ní ó di orí yẹ̀yẹ́, ní ó dorí àbùkù. Ẹni tí ò tó ó lè gba ọba ń kó lórí, torí ọba ti tú, ọba gan ti dẹrú. It became a nothing. It is better kẹ́ má jẹ́ kí ìlú túmọ̀ yín lórí. Ẹ̀yin kábíyèsí, àgbààgbà tán ní pé à ibi kẹrẹyẹ là ń bàgbà, ẹ bọ̀wọ̀ fàgbà. Tí àgbà ọba ti ń jó gbalagbàlà, ọmọ kékeré náà yóò lùlù lágbàlagbà fún ọmọ afàgbàlagbà. Àgbà ó wà dẹni àbùkù láwùjọ. Mo kẹ́yìn ará Ọ̀yẹ́ pé ẹ kú rọ́jú o. Mo kí yín pé ẹ kú rọ́jú. Ẹ tètè ẹ múra, ẹ tètè wá ọ̀nà to flush them out of your town. Lára ohun tí Sunday Ìgbòho sọ rèé, kánà à ń dà lóru ni. Ṣùgbọ́n mo jẹ́rìí ẹ̀yin ará Ọ̀yẹ́, ọmọ ọkọ níyìn, ẹ̀ ń ṣọmọ àlè. Lára àwọn ìlú tó dúró tán, lára àwọn ìlú tá a lè ló fakọyọ, Ọ̀yẹ́ ń bẹ lára wọn. Ẹ má wá sàsùkúyè. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yẹ́ Èkìtì tẹ́ wà nílé, ẹ̀yin akíkanjú wọn, ẹ má wá sàsùkúyè. Don't ever invite any army, because in the Yoruba today, we can say that we have a genuine army officers. The majority of them, they are retired Boko Haram, repentant Boko Haram that Buhari put in, tó kó aṣọ ológun tó kó sí wọn lọ́rùn, tó máa ń darí wọn bọ̀ nílẹ̀ Yorùbá. Táwọn àgbààgbà wá dẹ̀ dákẹ́, ilẹ̀ Yorùbá ń joro lójoojúmọ́. Wọ́n sọ pé kò kàn wọ́n. Ṣé ó dìgbà tí Fúlàní bá pa gbogbo ilẹ̀ Yorùbá run ni?
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.